Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káàṣálẹ́, gbogbo ọmọ Yorùbá. Ní dédé àkókò tí kíkí mi bá bá yín, àánú Ọlọ́run pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run yóò máa bá yín gbé. Mo wá láti wá sọ̀rọ̀ nípa information kan tí mo gbọ́. Ẹ má bínú, network ló ṣe mọ̀nàmọ́ná. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Brother mi Azeez Shakiru, you are welcome. A kú dédé ìwòyí. Mo láyọ̀ láti sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá, we the Yorùbá Nation campaigners, we did not go against anybody. Àwọn tó fẹ́ ṣe rally, àwọn tó fẹ́ ṣe protest, a go against wọn. But mo tún láyọ̀ láti sọ fún yín pé gbogbo àwọn tó ń gbé kiri, mo kí yín, bàbá mi Peter Ọládélé The Rock, pé torí rally, pé torí protest yẹn ní Sunday Ìgbòho ṣe wálé. Irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe, kán má fi ṣe, kán má fi rọ́bà tó dáa jẹ́. Tẹ́ bá wo ọ̀rọ̀ tí olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho sọ ní palace bàbá wa onímẹ̀kọ tí Ìmẹ̀kọ, wọ́n sọ pé kí bàbá wa Tinubu tó di president làwa ti ń ṣe Yorùbá Nation. Yorùbá Nation yẹn làwa dẹ̀ dúró fún. Nothing concern us about bad government and bad government. What we stand on is bad and bad Nigeria and Nigeria ṣìkìnà. So gbogbo àwọn tó sọ wípé olóyè Ìgbòho ló wà lẹ́yìn nínú ìgò tí ń jẹ́ jìn fáwọn tó ṣe rally, irọ́ ni. Ìgbòho ò sí nínú wọn. Ẹgbọ́n, on the 25 it was in Mímẹ́kọ́, ó dẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a wà ń bẹ̀ la gbé ọ̀rọ̀ yẹn jáde síta. Ẹni gbé sórí YouTube, ẹni gbé sórí Facebook, ẹni gbé sórí TikTok pé ọmọ Adéyẹmọ ti tún sọ̀rọ̀. Àwa ti ń ṣe Yorùbá Nation wa. Ohun tí àwa dúró fún ni pé Yorùbá gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Ohun tí àwa mọ̀ tó dá wa lójú ni wípé bad government ò lè dópin nínú Nàìjíríà tí Nàìjíríà bá ṣì wà láàyè. Ebi ń pa wá o, wọ́n ń pa wá o, ọ̀nà ò dáa, kò sómi, kò síná, ara kádàrá tó so mọ́ Nàìjíríà nìyẹn. We believe that tí àwọn ò bá fẹ́ rú ẹ̀ mọ́, a gbẹ́dọ̀ fòpin sí Nàìjíríà. Olóyè ọmọ Adéyẹmọ, Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Aníyíkáyé wà, stand for the Yorùbá Nation. Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ know nothing about protest tí wọ́n fẹ́ ṣe end bad government. Kò kàn wá, but àwọn tó ṣe, we don't go against them. Ohun tó kọjú sí wọn nìyẹn. Mọ́rẹ́mí tèmi nìkan, Lady K International, you are welcome. Ohun tó kọjú sí wọn làwọn rán. Èyí tó kọjú sáwa ni wípé àwa fẹ́ kúrò nínú Nàìjíríà. Kí Tinubu tó débẹ̀ lọ́mọdé Yẹmọ ti ń ṣe é, ó dẹ̀ máa ṣe ní àṣeyọrí. Ẹ má fohun tí ò dáa, ohun tẹ́nìyàn ò bá mọ̀, ẹ má fi rọ èèyàn lọ́rùn. Brother mi Abe, you are welcome. Gbogbo ohun tí ṣé Sunrise ló gbé síta, it is because of bad government ni Ìgbòho ṣe wálé. No, no. Nínú meeting yẹn ní palace, Ìgbòho tún sọ fún yín wípé Yorùbá Nation làwa dúró fún. Abẹ́fẹ́ kí tún play fún yín ni. Yorùbá Nation làwa dúró fún, eré Yorùbá Nation làwa ń sá. Bí ìran wa ṣe máa bọ́kò nínú ìgbèkùn, bí ìran wa ò ṣe ní ní experience ohun tí à ń là kọjá nínú Nàìjíríà lénìí.
And let me tell you one thing: tí Nàìjíríà bá ṣì wà láàyè, bad government ò lè dópin. Tí Nàìjíríà bá ṣì wà láàyè, let us forget about it, bad government ò lè dópin. Tí Tinubu bá tún lọ, ẹni tó bá tún débẹ̀ lẹ́yìn Tinubu á tún worse ju ti Tinubu lọ. A present Senate president have $69 billion in America, in one bank in America. Ṣé àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn tí wọ́n ń gbọ́ yẹn náà, ṣé tó náà bá tún débẹ̀, kò ní ṣe jù bẹ́ẹ̀ lọ? So Ìgbòho, ẹ má da rúlú pọ̀ mọ́ ṣàpà, ẹ má da ṣàpà mọ́ rúlú. Ìgbòho is for Yorùbá nation. Ìgbòho stand for the Yorùbá race. Ìgbòho say that ìyà tó ń jẹ ìran mi, inú òun ò dùn sí. Ìgbòho ọmọ Adéyẹmọ, kàkà kí Olódùmarè, stand for the Yorùbá nation and Nigeria, not end bad government. Ẹ yé jẹ́ àtàrà wa jẹ́. Bad government ò lè dópin nínú Nàìjíríà. Let us start from 1960 tọ́nà ti gbàjọba ni wọ́n ti ń dá iná yẹn, ni wọ́n ti ń dá iná yẹn. Nígbà tó di 1977, Ọlọ́run kíwọ́ bọ̀ ìkan lára wọn, ó kíwọ́ bọ̀ lẹ́nu, that is Ọbásanjọ́, General Olúṣẹ́gun Ọbásanjọ́, pé a best candidate can never win election in this country. Till today, ó sì rí bẹ́ẹ̀. And you say lójijì ẹ jáde síta, ẹ fẹ́ end the bad government, àbí we should scatter the country, end the country, kóníkálukú kó mú tó kàn án, kóníkálukú ló máa bójútó lé ẹ̀, kóníkálukú ló máa bójútó àwọn ènìyàn ẹ̀, kẹ́nu wa lè kára wa. That is what Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá stand for. Gbogbo article tẹ́ ń kọ lórí ọmọ Adéyẹmọ, ẹ̀yin nu Ọlọ́run. Gbogbo irọ́ tẹ́ ń pa lórí ọmọ Adéyẹmọ, ẹ̀yin nu Ọlọ́run. Ìgbòho ṣekú kó ṣẹyẹ. Ìgbòho ṣekú kó ṣẹyẹ. Ìgbòho stand for the Yorùbá race. Ìgbòho stand for the freedom of Yorùbás. Ìgbòho stand for the permanent solution for the Yoruba problem, that is Yoruba nation. Ìgbòho said that before Nigeria, àwọn bàbá wa ti ṣèjọba wọn ní ìrọ̀rùn. Before Nigeria, Yorùbá ti ń gbé ayé, ìgbé ayé ìrọ̀rùn. Lẹ́nìí, Nàìjíríà ń pa Yorùbá bí ẹni pẹran. Nàìjíríà ń pa Yorùbá bí ẹni pẹkú. Ẹni Nàìjíríà kọ́ ló pa Yorùbá. The Fulani say that they are the owner of Nigeria, and who benefit most in Nigeria? They say they are the caretaker, the owner of the land. Yorùbá, ẹja jí. Ibi tó yẹ ká lo agbára wa sí, òun ló yẹ ká lò ó. Ibi tó yẹ ká ké ìbò sí sí ló yẹ ká ké ìbò sí sí. End bad government kò lè dópin ní Nàìjíríà tí Nàìjíríà bá ṣì wà láàyè. Láyé EndSARS, there's nothing like a POS. POS làwọn ọlọ́pàá yẹn ń gbé káàkiri lẹ́nìí. Bóyá ẹ̀ tí experience ẹ̀ ní ká máa kọjá lọ, kán dá àwọn boys dúró, kán na POS sí. Ó yá, ṣebí you get ATM. Ojúmọ́ kan àrà kan ní Nàìjíríà. Ojúmọ́ kan àrà kan ní Nàìjíríà. Tí Nàìjíríà bá sì wà láàyè, ìjọba búburú ò lè dópin. Tí Nàìjíríà bá sì wà láàyè, ìjọba olè ò lè dópin. Tí Nàìjíríà bá sì wà láàyè, ìjọba agbénipa ò lè dópin. Tí Nàìjíríà bá sì wà láàyè, ká máa pààyàn bí ẹni pẹran ò lè dópin. Tí Nàìjíríà bá sì wà láàyè, ọmọ ẹlẹ́ran yóò máa jẹ egun ẹran ni. Tí Nàìjíríà bá sì wà láàyè, ọmọ aláṣọgẹ yóò máa wà kísà. Tí Nàìjíríà bá sì wà láàyè, ọmọ onílé yóò máa sùta. Don't let us deceive ourselves.
Don't ever let us deceive ourselves. End bad government ò lè dópin ní Nàìjíríà. The only thing that can happen in Nigeria is end Nigeria. Kọ́níkálukú kó kí Yorùbá máa ṣèjọba títí ẹ̀ àti ṣe rí àwọn bàbá wa ìgbà yẹn ní ti gbádùn. Tẹ́tọ́ bá sọ̀tọ̀ yẹ fún wa, bàbá kan sọ̀tọ̀ débi kan, mo ní kí ló dé tí mi ò fi tètè dé. Wọ́n ti gbádùn nílẹ̀ Yorùbá nígbà tí Yorùbá ń lọ sókè, tí Yorùbá lọ sókè. Ẹ béèrè, kí ni achievement Ìgbò? Kí ni achievement àwọn Fúlàní? When the Yorùbá have the television station, the radio station, kí ló dé tí Ìgbò ò ní, tí Hausa ò ní? Gbogbo ohun tí àwọn bàbá wa fi ọwọ́ ṣe, tí wọ́n fowó wa ṣe, Nàìjíríà jókòó lé lónìí, because wọ́n rí pé Yorùbá ń lọ sókè, wọ́n ń lọ sókè. Àgọ́ ìrọ́sí wá pm ó cancel what we call regional government, tí àwọn àgbà ìyá kan tó ń pariwo lénìí pé regional government ní the solution. Nígbà tí inú wa bá ń dùn pé a ti ń ṣèjọba ara wa, tó tún rí pé Yorùbá ń lọ sókè, wọ́n á tún wá wá tún gbá wọn lẹ́sẹ̀ dànù, wọ́n á tún kó wa sínú oh God again. Bad government can never end Nigeria. Mo ti sọ nínú program mi lánàá, bad government ó ti di omi ara, ẹ̀jẹ̀ ara Nàìjíríà. The set up olórí burúkú, abatẹnijẹ́, aráàlú, ajẹ̀lú dẹ tí wọ́n ti kó owó bèrèbèrè jẹ náà ní opportunity to become a governor, senator, rep, president and so on and so on. So tábàwá kó dábàá jọ sí pé bad government, we must end bad government in Nigeria, àtàrà wa jẹ ni èyí tá a dẹ̀ tara wa jẹ tó gẹ́. Omi ara àti ẹ̀jẹ̀ ara Nàìjíríà ní corruption. Tí ìran kan bá lọ, ìran kan máa ń gbà ní. Nígbà tí lágbájá jalè tó lọ, ìlú ìlà wàtánẹ́fà Ṣọlá bọ́ọ̀ ẹyọ kan, ó fi ₦378 million gbẹ́ bọ́ọ̀ ẹyọ kan. Sanwó-Olú a máa wò pé it's okay, well done, my boss. Nígbà tí Sanwó-Olú débẹ̀, òun máa ta stool títí ẹ̀. Ó lè gbé, ó lè gbà ní. Corruption ti di omi ara àti ẹ̀jẹ̀ ara Nàìjíríà. Nigeria cannot ever ever have a good governor. Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Nígbà tí lágbájá jalè tó lọ, tí ò sí ń tán ṣe fún, títà mẹ̀dú jalè tó lọ, tí ò sí ń tán ṣe fún, ẹ wá ní ẹni tó ń bọ̀ lẹ́yìn kó wá tùlú ṣe, ẹ̀ ń tanra yín jẹ. So Ìgbòho, stand for the Yorùbá nation, stand for the Yorùbá nation, the final solution to our problem. Ìgbòho dẹ̀ wá sí Nàìjíríà torí protest tó fẹ́ ṣe àtọ́. Àwọn tó sọ bẹ́ẹ̀, irọ́ náà pa. Wọ́n rí wípé a ní yìíkáyé lọ́mọ, wọ́n fẹ́ fi Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, wọ́n fẹ́ fi kérò jọ ni. Ìgbòho dẹ̀ condemn àwọn tó ń ṣe. Ọmọ Adéyẹmọ ò condemn ẹ̀. Àwa tá à ń tẹ̀lé ọmọ Adéyẹmọ lẹ́yìn, ẹni bá sọ wípé Ìgbòho condemn àwọn tó ń ṣe end bad government ní Nàìjíríà, kó jáde síta. Kò sọ anything nípa ẹ̀. Ibi tó ń lọ ló gbájúmọ́, lọ́mọ Adéyẹmọ gbájúmọ́. Ohun tó kọ ọmọ Adéyẹmọ lọ́mọ Adéyẹmọ gbájúmọ́, pé ìtàjẹ̀sílẹ̀ ọmọ Yorùbá òun ò fẹ́ mọ́. Ebi pọmọ yóò ṣe rò pé end bad government ló lè fòpin débà ebi tó pa wá nílẹ̀ Yorùbá. Ẹ àsúnmì tẹ́ ẹ bá mọ̀, tí Fúlàní bá sì ní orí ọ̀fẹ́ máa wọ ilẹ̀ Yorùbá, ebi á sì máa pa ìran Yorùbá ni. Ẹ ti gbàgbé pé Fúlàní wọn sọ̀rọ̀ ẹ̀ ń dàbọ̀rọ̀. They have mission. The Fulani people have mission against the Yorubas. I don't know other tribe, but I know the Yoruba race. The Fulani have mission. That is why they are do everything every day to take over our land. Wọ́n mọ̀ pé orí ilẹ̀ yẹn ní agbára Yorùbá wà. Oh my God.
Wọ́n mọ̀ pé orí ilẹ̀ yẹn ní Ọlọ́run Ọba adániwáyé aṣẹ̀dá ẹni ló ṣe agbára ilẹ̀ Yorùbá sí. Wọ́n mọ̀ pé òkè ohun tẹ́ fi ṣagbára yìí, ohun tó bá máa ná wa ló máa ná wa, we take it for you. Òun lè fi rí wọn, tírélà tírélà náà fi ń rúra wọn wá gbà yìí, náà fi ń rúra wọn wá sí ilẹ̀ Yorùbá. Àwọn dìdìrín gómìnà, the senator, wèrè councillor, àwọn wèrè tó kọ́ pé wọn ní security, wọn ò béèrè pé wẹ́ẹ̀ tẹ́ fi ń rọ́ wá sí ilẹ̀ Yorùbá everyday. Federal government did not create any job in Yorùbá land. State government did not create any job in Yorùbá land, but every day wọ́n wọ́ wá, they want to dominate our land. Tẹ́bàdẹ̀ ti dé ẹ̀ nírí wọn nínú ìgboro, inú igbó wa ni, inú igbó wa ni, inú igbó wa náà ń sá lọ, náà lọ́ fara pamọ́ sí. So if you are still thinking, tó wà lára àwọn tó ń rò ó pé bad government will give Yorùbá joy, you are deceiving yourself. Bó bá ṣe rí lèmi máa sọ fún yín, bí ẹ̀mí bá ṣe gbé wá lèmi ṣe máa deliver fún yín. If you are still among of them that believe bad government will give Yoruba what we need, you are deceiving yourself, because àwọn tó máa dá sẹ̀ríà, tó máa na Yorùbá lẹ́gbàá, wọ́n ti wà nínú reserve wa. Majority of them, wọ́n ti wà nínú wa, wọ́n ti darapọ̀ mọ́ wa. Ohun tí àwa ò lè ṣe lọ́dọ̀ wọn, wọ́n ń ṣe lọ́dọ̀ wa ń bí báyìí. What can bring end to that is to have our own country, kí àlejò kó máa lọlé ẹ̀. Àlejò tá a bá fẹ́ kó wọ̀lú wa, á gbàwé, á gba ìwé ìgbélùú. Tó bá kọjá àyè ẹ̀, á fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀ fún. Ìyàtọ̀ á wà láàrin ọmọ ọkọ àtọmọ àlè àtàlejò. Fàṣásì Ìdòwú, you are welcome. Dá fún ẹ, bàbá mi. Ìyàtọ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá sọ pé ẹ bad government, ẹ bad government, tí gbogbo wa ké ta kó jáde, ta kéjì síta, ẹ bad government, we are deceiving ourselves. Bad government did not give solution to the pollution that Nigeria caused in Yoruba land. Ah, ìwé yẹn ti ń lò, ẹ pàtẹ́wọ́ fún mi. Bad government cannot bring the solution to the pollution that Nigeria caused in Yoruba land. The only thing that can bring solution to it, tó máa fún wa ní ayọ̀ ayérayé, ní kádàrá pẹ̀lú wa, kó ní kálukú ló máa jórúkọ bàbá ẹ̀. Kó ní kálukú máa jórúkọ bàbá ẹ̀. Ẹ mà pé Ọlọ́run bínú tẹ́lẹ̀. Òtójò bá ń rọ̀ ní ilẹ̀ Yorùbá, táwọn bàbá wa bá ti ní pé bàrìṣà èyí tójú ọjọ́ ṣe lé ní ó tó gẹ́ẹ̀, tó wọ́n máa tó 30 seconds, òjò yẹn máa dá. Mo experience ẹ̀ nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, nígbà tí mo wà ń Kọ̀tún. Òjò yẹn rọ̀, ojú títí ti flow. Àwọn bàbá yẹn níbi táwà nínú palace ọba Olùkọ̀tún gbà yẹn, a máa ń tayò mẹ́. Ó ní Olódùmarè, èyí tójú ọjọ́ ṣe lé ní ó tó, ó ti ní òní dààmú ọmọ Yorùbá, kò ju 30 seconds. Tí ò bá jẹ́ pé mo wà ń bẹ̀, wọ́n á ní bàbá yẹn tọ̀ nǹkan lánìí. Bóòrùn bá rárá lọ lára jù, tọmọ Yorùbá bá ti sọ̀rọ̀ pé à oòrùn yìí má pọ̀, Olódùmarè á dẹ̀ ṣẹ́jú ẹ̀ níbi tó fẹ́ràn àná Yorùbá dé. Ń rè òjò rọ̀ mọ́. Tóòrùn bá máa jáde síta yìí, kẹ́ pariwo pòrùn eléyìí má ti, àgbàdo kan ti gbẹ lóko, iṣu kan gbẹ ní. Olódùmarè ń bínú sí Yorùbá torí pé we refuse to get out nínú Nàìjíríà tí Ọlọ́run tó dá wa tó ṣe wá pé tí ò mọ̀ nípa ẹ̀. Àwọn pásọ̀ tó pariwo fún yín jẹ́ ọ̀nà God bless Nigeria, wọ́n mọ̀, wọ́n fi yín jẹun ní. Wọ́n mọ̀ wípé Nàìjíríà yìí ṣe ètò Ọlọ́run. Nàìjíríà yìí ṣe ètò Ọlọ́run, àtọ́dá ni. Ohun tẹ́nìyàn bá dẹ̀ ṣe àtọ́dá ẹ̀, àwọn tó bá wà náà máa jìyà ni. The only thing that can bring food to our table Tí ẹni tó ṣiṣẹ́ á yàtọ̀ sí ẹni tí ò ṣiṣẹ́. The only thing that can make our graduate have a good job. Láyé àtijọ́, a máa ń dá ẹni tó kàwé mọ̀ yàtọ̀ sí ẹni tí ò kàwé, but lóde òní, àtẹni tó kàwé, àtẹni tí ò kàwé, ẹ rí wọn lórí ọ̀kadà, ẹ rí wọn nínú márúwá, ẹ rí wọn tán mọ́kọ́ tán roko lọ. Tó bá tẹ̀ jẹ́ pé mechanized agriculture náà ṣe, níbo náà ti fẹ́ rí owó ẹ̀? Nigeria cannot bring those people into our table, torí a gbé Nàìjíríà kalẹ̀ láti jẹ ọmọ Yorùbá níyà ni. Mo ti ń sọ tipẹ́tipẹ́ pé àjàgà ní Nàìjíríà jẹ́ fún wa, ìgbèkùn ní Nàìjíríà jẹ́ fún wa until we get out of Nigeria ní ògo Ọlọ́run yóò ṣẹ̀bẹ̀ máa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nínú ayé wa. So Igboho is not for bad bad government. Igboho know nothing about it. What we stand for, end Nigeria to save life. The Fulani has dominate everything. Tẹ́ bá ní end bad government, end bad government, end bad government, they are still majority in Senate, in House of Rep, in state. They dominate everywhere. Somebody that dominate everywhere, that want to kill you, and you are still supporting them. End bad government, end bad government. Ẹ wá tó jọ jókòó papọ̀ tó wá form another government. Ṣé ẹ rò pé government ẹ bá jókòó papọ̀ tẹ́ form yẹn lè so èso rere ni? The answer is no. The answer is what? No. Ọmọ Adéyẹmọ stand for the Yorùbá nation. Ariwo tó ń pa káàkiri náà nìyẹn. And I was so happy ní palace bàbá wa onímẹ̀kọ, Ìgbòho tó pariwo Yorùbá nation bẹ́ẹ̀ pé no going back, pé Yorùbá nation yẹ o, bọ́n fẹ́ bọ́n kọ̀, a máa gbà á. Yorùbá nation là wá. So if you say that you are following Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá mi Ewésan, you are welcome. If you say you are following Baba Professor Banji Akintoye, please, ẹ má lọ ṣàyà gbangba. And you have right, tó bá fẹ́ jáde, o lè jáde pẹ̀lú wọn, but ẹ má lọ ṣàyà gbangba àwárí. And don't ever wear anything that belong to the Yoruba race, the Yoruba nation. Kẹwàá lọ wọṣọ Yorùbá nation, kẹwàá ní ẹ̀yìn rèé, you are your own o. We did not support, we did not belong to the end bad government. Ariwo tí à ń pa ní end Nigeria. Nigeria is not a country. Nigeria is association of looters. Ẹnu tèmi gbà, association of kidnappers. Ògo náà kidnap, ẹ̀tọ́ ọmọ ènìyàn náà kidnap. Àwọn army kan tó kó bọ̀lé lọ́wọ́, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, family wọn gan òjò ń jẹ kánú. Òun làánú wọn fi ń ṣe mí gbà mí. Ẹni fìyà jẹ yín, tó fìyà jẹ ìran yín, ó tún gbébọn lé yín lọ́wọ́ pẹ̀lú máa fèsì àwọn èèyàn. Ẹ̀yin náà dẹ̀ tún tẹ̀lé, ẹ̀ tún tẹ̀lé ọ̀dà wọn. That is why I am pity them, including the police people, all the security agents, civil defence ni wọ́n á gbébọn lé yín lọ́wọ́, ẹ lọ́ máa pa àwọn èèyàn yín. Mẹ́wàá atakalajọ rà lọ́jà, ìrẹsì 82,000 per bag làjọ ń rà. Àjọ ra tòmátò mẹ́rin 1,000 lọ́jà ni. Think Ẹgbà government is not a solution to the Yoruba problem. If you are a Yoruba man, you are in Nigeria Army, Nigeria Civil Defence, Nigeria Police officer, Nigeria wá gbébọn lé ẹ lọ́wọ́ kó o fèsì àwọn ènìyàn, you are an authentic bastard for the situation on the ground. Orí ọ̀fẹ́ pé you are in Nigeria Army, the soldier, the police, civil defence, name all of them. Ó yẹ kó lè wá láti protect right àwọn èèyàn ẹni, not the right of the bad people that govern Nigeria and killing the Yoruba, give access to the Fulani to be killing us every day, that they want to take over our land. Tó bá jẹ́ kan lára wọn, ògbólógbò ọmọ àlè ni ẹ́. The Fulani people, they will never, they will never. Ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí, tó bá mú Fúlàní kan tó mú lọ sí police station, ẹni tó wà mẹ́ẹ̀ tó títí pé òun bá ti lè jẹ́ Fúlàní, tó bá ti lè sọ èdè, ìwọ tó mú lọ bẹ̀, tó bá múra wá dìtẹ̀ yẹ. So we did not belong to the End Bad Government rally or protest. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ràn àwọn ìran èèyàn, pé ẹ̀fẹ́ kan jìyà, ẹ̀jẹ̀ àjọ pọ̀wọ́pọ̀ kásíkátà ẹ̀, ká ṣe ń jẹ kúrò ní bad government, ká ṣe jẹ sí End Nigeria. To be sincere to ourselves, ẹ jókòó kẹ́rọ, bad government ò lè dópin ní Nàìjíríà. Ìpilẹ̀ṣẹ̀ Nàìjíríà, bad thing náà fi bẹ̀rẹ̀ ẹ. The first election tó ṣe ní Nàìjíríà, wọ́n gbẹ̀bí fún aláre ni. That is the beginning of the problem. So tí àwọn ìbá dé lọ́sọ̀ gangan, bad government, we are deceiving ourselves. Tá a bá lé àwọn set kúrò, set eléyìí tó tún máa bọ́, tó máa bọ́ bẹ̀ lẹ́yìn, wọ́n á wicked ju ṣàpọ̀nná lọ. So ẹ má fi ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ lọ́rùn, ẹ má fi ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ lọ́rùn. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá one. What Sunday Igboho stand for is Yoruba nation, the freedom of the Yorubas, the freedom of Yorubas. For we people that not believe in Nigeria anymore. And I pity those people who are still believing in Nigeria. They are wasting their time, waste their energy, and they want to waste their own life. Because Nigeria cannot bring any good thing out again. Gbogbo wa láti jọ fojú rí. Àrùn ojú ni. Every one of us ti fojú rí. Àfi tá a bá máa tanra wa. Àfi tá a bá máa tanra wa. Ekiti State, I know how many graduates every year tó ń graduate. Ẹ jọmọ́ tó Oǹdó, Ọ̀ṣun, Kwara, Kogi, tó fi dé Èkó, tó fi dé Ògùn, tó fi dé Ọ̀ṣun. And those who call themselves a governor, iléeṣẹ́ mélòó ní dálẹ̀? Wọ́n open account ní Amẹ́ríkà, ní London, ní tán lọ ń kówó yín pamọ́ sí. Ẹ wá jáde síta, wá ní end bad government. End bad government cannot solve our problem. That is why Sunday Igboho did not have anything to eat. Ṣé rí ẹni bá ń fún yàn ló máa mọ̀ bó ṣe rí lára. Mo ti ń pè ìyá mi kan l'Amẹ́ríkà báyìí, tó bá ti lè gbé kọ̀, wọ́n mọ̀ kó wọ́n la rí mọ́ ni. Ẹni tó pè wá lálágbé ó rí wa tán lé ní nígbà tí Nàìjíríà ti fẹ́ fún wa gbẹ. Nàìjíríà ti fẹ́ fún wa gbẹ. When Tinubu want to enter Aso Rock, kí ló sọ fún yín? Ó níbi tí Buhari parí iṣẹ́ tí òun máa bẹ̀rẹ̀ ńbẹ̀. Ẹ wá pariwo, ẹ wá kẹ́yìn síta ń sẹ̀, wá ń pariwo. A sọ fún yín ni, ẹ̀yin wọn Nàìjíríà, ẹ̀yin èmi ló kàn, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfíńtì lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ẹ the Association of Aṣíwájú Bloggers, ẹ má porúkọ Sunday ọmọ Adéyẹmọ mọ́ end bad government. Sunday Adéyẹmọ is not for you, please. And he did not condemn it. N tẹ́ fẹ́ ṣe yẹ kò condemn ẹ̀, but ẹ má dárúkọ ẹ má pé Sunday Igboho it is because of protest tó ń bọ̀ ló fi wá sí Ìmẹ̀kọ. No, ó dẹ̀ sọ̀rọ̀ ń jọyẹ, òun wá kí bàbá ni, òun wá fẹ̀mí mórí hàn, and he address us pé Yorùbá nation yẹn o, No going back ni. So Yorùbá Nation yàtọ̀ sí end bad government. We believe that nothing bad government can help in Nigeria, torí ó ti di omi ara àtẹ̀jẹ̀ ara wọn. Gbé jájọ béèrè àwọn tó ti ṣolówó olórí Nàìjíríà rí tí ò jẹ́ pé international armed robber ni wọ́n, ìkúndíyọ̀ bàbá Tinubu tí ò ti jẹ́ international armed robbers. Tí Ọbásanjọ́ ni ó ṣe international armed robber? Why are we deceiving ourselves, we mẹ̀kúnnù, we the Yorùbás? Kí ló dé tó fi máa ń gbòòrò mọ́dìyẹ wa lọ́wọ́ ikú, tá à ń sọ wípé kó àjẹkárò orí àtàn lọ́jẹ̀ orí àtàn tí ikú wà yẹ òní Nàìjíríà? Until we join together and end that country called Nigeria. Mo máa ń sọ fún yín, Nàìjíríà yìí ṣe country, Nàìjíríà yìí ṣe country, empire of armed robbers, the kidnapper, the looters ní. The empire of armed robbers, the kidnapper and the looters. Ẹni tó ń ṣe investigation, tó ń investigate the $69 billion tó ń bá ní account Akpabio ní London àti mọ́tò, oríṣiríṣi mọ́tò tó wà nínú ilé ẹ̀, C class, S class, olówó ńlá síbà yẹn ló ń lọ sí custom. Ṣé ẹni tó kó nǹkan wá wálé, ṣé ó san custom duty? Torí òun mọ̀ pé tó bá fẹ́ san custom duty, ó léye billions of naira tó máa jáde l'account ẹ̀ pé àwọn custom no. Immediately wọ́n sack man yẹn, and since that day we did not hear anything about it again. And ẹ wá jáde that we want to end bad government. The case of Yahaya Bello, kí lẹ tún gbọ́n pa ẹ̀? Ìyẹn ti lọ. Why are we deceiving ourselves? Why we like to deceive ourselves? Ẹ ṣe jẹ́ kí àwọn tó ń fi ayé wọn ba ayé wa jẹ́ yìí, kárí wọn gẹ́gẹ́ bí ọ̀tá wa, ká gbógun tì wọ́n. Àwọn tó ń fi ayé títí wọn tó fi ń ba ayé wa jẹ́, we must see them as enemy, ká gbógun tì wọ́n. Àwa wa ń fi ayé títí wa tú ayé títí wọn ṣe, tú ayé ọmọ wọn ṣe. Nígbà táwọn ní end bad government ń jáde síta through last week, airport kún, wọ́n sá dànù, wọ́n sá lọ. Ẹni máa sá lọ sí London, ẹni máa sá lọ sí South Africa, ẹni máa sá lọ sí America, ẹni máa sá káàkiri. Níbo ni èmi àti ìwọ fẹ́ sá lọ? Ìbéèrè ni, where are we running go? Níbo lèmi àti ìwọ fẹ́ sá lọ? Ẹ wá sì ń sọ pé bad, bad, bad government, end bad government, end bad government, tó jẹ́ pé ó ti di omi ara àti ẹ̀jẹ̀ ara wọn. End bad government. Ìyàwó Tinubu sọ pé ńgbà tán ní ẹ, ó ní àwọn ti ní owó títí wọn o, àwọn ti ní owó títí wọn, kì í ṣe owó Nàìjíríà làwọn fẹ́ lọ, àwọn ti ní owó títí wọn. Ló ọrùn ẹ̀ tí ní bọ̀rọ̀ ejò yẹn ló mì léṣeléṣe títí dé kọ́. What happen? Eh? Bad government cannot end in Nigeria until we end Nigeria itself. Eléyìí tó yẹ kí gbogbo àjọṣọwọ́ papọ̀ nìyẹn. The Yorubas to join hands together and reject Nigeria totally. Àwọn àgbà òṣì kan wà, àwọn àgbà oníjẹkújẹ, àwọn àgbà ẹhànnà kan wà tó jẹ́ wípé nínú bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá yẹn, níbẹ̀ làwọn ti ń rí owó because of the brown envelope tó ń gbà, because of the Prado jeep, because of the contract táwọn èèyàn gbà. Wọ́n wá jáde síta fún mi pé regional government is the best, regional government, regional government. Àwọn kákòrò wọn ní Afẹ́nifẹ́re, àwọn kákòrò wọn ní Yorùbá Council of Elders. Àwọn àgbà òfò, àgbà rédèrèdè, àgbà tí ò tó lé, àgbà tí ẹ̀mí ọmọ Yorùbá ò jọ lójú, àgbà tó fi jẹ́ pé táwọn bá ti jẹ, táwọn bá ti yó làwọn mọ̀, wọn ò fẹ́ mọ̀ pé bí ń pa ẹnìkan ọ̀kan. And thank God for the onímẹ̀kọ́. Ó sọ̀rọ̀ kan fọ́mọ Adéyẹmọ, ó ní iṣẹ́ tó yẹ káwọn àgbààgbà máa ṣe lọ́mọ Adéyẹmọ gbèrú tó ń ṣe. Yes, ó kàn wọ́n ní, ó kàn wọ́n ní mẹ́kọ́ ni.
Ẹ ti gbàgbé ìyàwó alájà tán pa nílé epo. Kábíyèsí ní ọmọ ọkọ ẹ̀, ọmọ ìlú wọn ní nímẹ̀kọ ni. Ó lóun wá wo máa yẹn, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo ẹni tó máa fi ìyàwó ẹ̀ sílé pé, "Madam, mo ń lọ sí America fún business, from America to Japan, Japan to China, máa bá mi tọ́jú àwọn ọmọlé"? Níta ló fẹ́ fi lélẹ̀ fún? Wọ́n dá family yẹn lóró. Àìmọye àwọn tí Fúlàní ti dá lóró. The worst part of it ni ẹni tó jẹ́ tó ń pè ní olórí Afẹ́nifẹ́re, Fáṣọ̀rántì, Fúlàní pa ìyá yẹn. Is one of the ògo ògo ọjọ́ ọ̀la Yorùbá. Fúlàní pa bàbá yẹn, ọ̀sẹ̀ anything. Nígbà tí Tinubu débẹ̀, ó ní, "Who told you that is Fúlàní that claim?" Torí pé bàbá ó fẹ́ fi Yorùbá gba ipò, ó ti wá gbà ń sè the association. Ọmọ ẹni ògbẹ́ ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsí di ọmọ ẹlòmíì. How market? Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsí di ọmọ ẹlòmíì. How market? Let us join hands together, reject Nigeria. Let us join hands together, wage war against Nigeria. Let us join together to collect our heritage from Nigeria. Ìgbà yẹn la tún lè ní ìsinmi. Any bad government cannot give us joy. Any bad government will increase our suffering. Àbí ẹni irọ́ ni mo pa? Any bad government will increase our suffering. Wọ́n ṣe nígbà ayé Jonathan, we all come out pé no, báwo ló ṣe máa jẹ subsidy? Removal of subsidy ló máa fi jọ wa lórí. Tinubu ló ń fẹ̀ fún gbòò àti Buhari náà ń fẹ̀ fún gbòò. No, this is a bad idea for the kini kankan. Gbogbo wa bá tú síta, ntọ́ tẹ̀ máa ṣe ń bẹ nínú wọn, wọn á máa wò wá. Ṣé ìgbà ayé Jonathan ò dájú ilé ìta wáyé? So bad government cannot give the Yorubas joy. A bad government cannot give us money. A bad government kò lè mú kí all the graduates in our family kan ríṣẹ́ ṣe. Ó máa increase wàhálà, ó máa increase ìpọ́njú, ó máa increase ìṣòro, ó máa increase àdánù, and finally, finally, á wá increase ikú òjijì ní ilẹ̀ Yorùbá. That is why we must end Nigeria. That is the only solution. Ìyá mi Esther Ajayi, ìyá dára fún yín, ojú òní tì yín. That is the solution. Téèyàn kan bá sọ fún yín pé ẹ jẹ́ jáde síta, ẹ bad government, the gov, gbogbo àwọn gómìnà tẹ̀ ń wò yẹ, wọ́n fi wọ́n síbẹ̀ láti máa jalè ni. Wọ́n fi wọ́n síbẹ̀ láti máa ja olè. Ẹni tí ò ní ₦500,000 lákàn, tí ó bá ti lè ní godfather lẹ́yìn tó di gómìnà, oh my God! A governor that cannot control the commissioner of police on own state, wọn bí dá. The system, àwọn tó gbé system yẹn lẹ̀, wọ́n mọ ohun tó ń ṣe. Ẹja ronú. Èmi ń sọ̀rọ̀ fún ọmọ Yorùbá because I'm a Yorùbá man. Yorùbá jẹ mí lógún torí Yorùbá nìran mi. Yorùbá ló tọ́ mi, Yorùbá ló dá gbogbo ló wò mí dàgbà. Adániwáyé tó dá mi sí ilẹ̀ Yorùbá mọ̀. Àdàlú tó dàlú wáyé ni kẹjẹ kájọ gbọ́wọ́ papọ̀ ká ṣiṣẹ́ lé lórí. Nigeria is not ordained by God. Adániwáyé kọ́ ló dá Nàìjíríà lẹ̀, òun ló fìyà jẹ wá o. Ẹ lọ wo àwọn other country tó ń gbádùn yìí, bí Ọlọ́run ṣe dá wọn láti àtìkọ́ṣe náà wà. Wọ́n lè kó wọn lẹ́rú tó bá ti gbára wọn bẹ̀, wọ́n ní wọ́n gba attachment láàyè. Wọ́n attach wa mọ́ tí ò dáa. Wọ́n attach Yorùbá mọ́ armed robbers. Wọ́n attach Yorùbá mọ́ kí aya assassin. Wọ́n attach Yorùbá mọ́ looters. The majority of Yorùbá now turn to looters. Ohun tó lè fún wa ní orí ọ̀fẹ́ that can bring joy to the Yoruba race is to have our own nation. That is what Sunday Adeyemo Igboho stand for. Yoruba nation.
No going back. Yorùbá nation, no going back. Another warning again. Please, you that believe you must go out to support the rally, anything that belong to the Yoruba nation, ẹ má mú dání lọ o. Àwa ń pariwo báyìí, tán bá mú yín, tẹ́ bá ń pariwo, tẹ́ pariwo, "Sunday Igboho gbà wá o, bàbá Akíntóyè gbà wá," kò sẹ́ni tó máa gbà yín o. Ohun táwa fi sọ fáwọn tí Dúpẹ́ Onítìrí tán jẹ́ ń gbà yẹn nìyẹn. Tí Dúpẹ́ Onítìrí tó kó wọn sínú ìgbèkùn bá ti lè gbà wọ́n kán rọ̀tì ń bẹ̀. Please, if you are going, don't hold anything like this. Ẹ má wọṣọ Yorùbá nation, because Yorùbá nation, we know nothing about end bad government. We stand for our nation. We want to have our own nation back. We did not believe in Nigeria. So ẹni tí ò gbàgbọ́ nínú Nàìjíríà ò lè máa sọ pé end bad government. Ohun tó dẹ̀ lè ṣe wá lóore nìyẹn, kájọ so wá papọ̀. This thing, it belong to the Yorubas. Igbo cannot claim it. The Fulani, the Hausa cannot claim it. It's for only the Yorubas. Ṣé ń wo orí adé? Ìran Yorùbá nìkan ló máa ń dádé. Àwọn kan sọ wípé òòṣà ni. Òòṣà kọ́, adé rèé, orí èèyàn rèé. Bówù yẹ pé lórí olókun pọ̀ torí àwọn ọba rèé, orí ọba, orí aládé. Ìran Yorùbá, ọmọ aládé ni wá. It belong to us. Ilé ló yẹ ká, ilé bàbá títí wa rè ló yẹ ká roko tì, ká gbára wa kó nínú ìgbèkùn Nàìjíríà. Ìgbòho did not belong to any bad government. Ẹ má kúrò ọ̀rọ̀ bọ́ bu ọ̀gá títí wa lọ́wọ́. Àtẹ̀yìntẹ́ sọ pé ẹ wáyé tí Sunday Ìgbòho máa lọ kí wọ́n má ṣe rally. Ìgbòho sọ pé ká má ṣe protest o. Ìgbòho did not say you should not go. Ṣé gbọ́ mi? Ẹ ti dàgbà tó, ẹ ti tójú bọ́, ṣùgbọ́n yẹ kẹ́ jókòó pé ṣe end bad government ló máa fún ìran Yorùbá ní permanent joy? Ṣe end bad government ló máa wọ́ ojútùú, ló máa tó gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí pípa tí Fúlàní ń pa ìran Yorùbá? Ẹ́ from Ilé Ifẹ̀, nígbà tá à ń bọ̀ ní Ìmẹ̀kọ, adé Ilé Ifẹ̀ ní around 2 o'clock lóru, níbi iwájú Oòduà University, àwọn mọ́tò tó park lọ bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Kí ló ń bà wọ́n lẹ́rù? Fúlàní tó wà kùsà lóru, tó wà gold wa níbo ti Iléṣà yẹ, Ilé Ifẹ̀ yẹ. Tí mọ́tò ẹ ò bá dá ẹ lójú tó bá wọ̀ lóru, ẹni eré lọ ni in Yorùbá land. Àwọn tó dẹ̀ jẹ́ aláṣẹ wa mọ̀ sí, àwọn tó pera wọn ní àgbààgbà Yorùbá ẹ̀ wọ́n mọ̀ sí, torí pé nǹkan máa jẹ wọ́n gbọ́ tínú sí. End Nigeria. End Nigeria. That is the only solution. Ẹ̀rù ò bà mí láti sọ. I'm not in Nigeria. End Nigeria. Tá a bá fẹ́ kí ọjọ́ ọ̀la wa ó dára. End Nigeria. Tí a bá fẹ́ ìjọba búburú mọ́. End Nigeria. Tí a bá fẹ́ àwọn aṣekúpani mọ́. The international armed robber, the looters. End bad government is not the way tí o lè fún wa ní joy rárá rárá. Bàmí ambassador, ojú òní tì yín, olóore mi ní títí títí láíláí ni wọ́n mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín, ambassador. Ohun tá à ń sọ yé wọn. Àwọn wálé, àwọn rí tó wà lé, wọ́n mọ̀ pé Nàìjíríà ò lè mú un tó dára jáde mọ́. So those people are saying bad government, ó ti domi ara ẹ̀jẹ̀ ara Nàìjíríà. The only thing that can give Yorùbá joy is to help Nigeria. Ẹ jẹ́ àjọṣe papọ̀. Bí àwọn bàbá wa ṣe máa sọ pé àgbájọ ọwọ́ La fi ń sọ̀yà. Àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. That is the only way. Ìwọ graduate tó kàwé tó ríṣẹ́ ṣe, kí ló lè fún ẹ níṣẹ́? Wọ́n ní ká jọ sowọ́ papọ̀ ká end Nàìjíríà. Tí Nàìjíríà bá sì wà láàyè, o ò lè ríṣẹ́ o, o ò lè ríṣẹ́, because Nigeria did not ready to create any job for anybody. They are there to loot, to thief. Ẹni bá dẹ̀ fẹ́ yọ wọ́n lẹ́nu láti pàdánù. They are go there to eat their own national cake. That is why you see governor, tí governor ń lọ, tí Prado jeep bíi 20 tó ń tẹ̀lé lẹ́yìn. That is why you see president, tí president máa ń lọ, tó kó bí mọ́tò bíi 200 tó ń tẹ̀lé president lẹ́yìn. Àwọn ènìyàn dẹ̀ ń jìyà. They did not have agenda for the people. They just have agenda for themselves. So ẹ bad government ò lè ṣiṣẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jà parọ́ tanra wa. Mi ò tún fẹ́ ká jẹ́ ká àbámọ̀. Ẹ jájọ sowọ́ papọ̀. Àwọn heritage tó ń gbà lọ́wọ́ àwọn bàbá wa, ohun tó dára tó ń gbà lọ́wọ́ àwọn bàbá wa, ohun tó dára tó sọnù lọ́wọ́ àwọn bàbá wa ló yẹ kéèmí àtẹ̀yìn jọ sowọ́ papọ̀ kájọ gbà padà, tí í ṣe orílẹ̀-èdè títí wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ pé orílẹ̀-èdè ní wá before. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ pé ìran Yorùbá ti ń ṣèjọba kí Nàìjíríà tó dé. Wọ́n rí ògo yẹ, wọ́n sá wọnú ògo yẹ, wọ́n gbà á. We must say no to Nigeria. Let us end Nigeria now tá a bá fẹ́ ní ìsinmi. Afternoon and God bless you.